Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
À ń pọ̀rọ̀ yìí lówè ó láàárọ̀ nínú o. Wọ́n dáná sun ààfin Emir o. Wọ́n ní kì í ṣe ilé ìjọsìn nìkan làwọn fẹ́ wá fún o. Wọ́n ní kì í ṣe àwọn tó lọ sórí òkè nìkan làwọn fẹ́ jí kó o. Wọ́n ní kì í ṣe èrò inú ọkọ̀ nìkan làwọn fẹ́ jí kó o. Ara àwọn àkíyèsí tá à ń pe àwọn ọba aládé ilẹ̀ Yorùbá sí leléyìí o. Ààfin Emir, ààfin Emir Kwara, wọ́n dáná sun o lẹ́ni ọjọ́ 25 oṣù karùn-ún 2026, èyí tó jẹ́ ọjọ́ Ajé. Wọ́n ya wọ ìpínlẹ̀ Kwara, wọ́n dáná sun ààfin Emir Kwara o. Wọ́n kó àwọn ìyàwó tó wà nínú ààfin, wọ́n kó wọn lọ. Wọ́n bọ́ sínú àdúgbò, wọ́n jí ènìyàn 10, wọ́n jí gbé lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n dáná sun ààfin Emir ni o. Wọ́n kó odidi ènìyàn 10 lọ àti àwọn olórí nínú ààfin Emir o. Ẹ jẹ́ bá wa pín ètò yìí kó kan àwọn ọba aládé ilẹ̀ Yorùbá. Àní àwọn people wọ̀nyí sẹ́, wọ́n ní everybody làwọn fẹ́ wá fún security alert, ètò ààbò ilẹ̀ Yorùbá. Ṣe rí àwọn ìdí tá a torí ń pariwo? Mọ̀kànmọ̀kàn lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ẹ jọ, emir tí wọ́n lọ ká mọ́ yìí, ṣé kìí ṣe mùsùlùmí ni? Ṣé rí pé àwọn eléyìí sẹ́, gbogbo ìlú wọ́n fẹ́ gba ìlú ni o. Wọ́n fẹ́ gba ìlú pátápátápátá. Wọ́n dáná sun ààfin ni o. Fọ́nrán ẹ̀ wà ń bí. Gbogbo ọkọ̀ tó wà ń bẹ̀, èyí tí wọ́n dáná sun, wọ́n fi ìbọn, ọta ìbọn báyìí lè máa wo ọta ìbọn lára ẹ̀. Wọ́n da ìbọn bolẹ̀ gidi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmí, wọ́n fi ìdí ìròyìn yẹn múlẹ̀ o, pé àwọn náà ti gbọ́ o, pé odidi ènìyàn 10 ni wọ́n jí gbé lọ o, pẹ̀lú olórí. Wọ́n ní olórí kan o, wọ́n ní àwọn olórí. Àwa mọ iye tí olórí jẹ́ nínú ààfin Emir Kwara o. Wọ́n ti kó wọn lọ báyìí o. Ọ̀tọ̀ ni àwọn tí wọ́n kó lọ ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní Kwara lánàá, tí wọ́n ní wọ́n lọ gbàdúrà lórí òkè o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun wa níbi tí a bá dé yìí, wípé a nílò láti fìmọ̀ ṣọ̀kan. Àsìkò tá a wà yìí, àsìkò tí a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan leléyìí o. Kì í ṣe àsìkò tá à ń bára wa ń jà leléyìí o. Àsìkò tí a gbọ́dọ̀ gbọ́ra wa yé, àsìkò tí a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan, ká gbọ́ra wa yé yékéyéké, wípé ibi tí a bá dé yìí, ètò ààbò tó nípọn, ètò ààbò tó dúró déédéé òun la nílò láti lè rí wípé agbára wa kúrò lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n ń kógun ja ilẹ̀ Yorùbá. Security alert, ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ tá a dẹ̀ ní fídíò ẹ̀ síbí, wípé àwọn agbésùmọ̀mí, wọ́n ní wọ́n fẹ́ ṣòro bí agbọ́n o ní Àkúrẹ́, Oǹdó, Ọ̀wọ̀ àti àwọn agbègbè kan ní Àkókó ní ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Ògùn. Ẹ mà kú àlejò, ẹ má sun àsùnpìyè o nípínlẹ̀ Ògùn, ẹ fúnra o. Àti Oǹdó àtèkìtì àti gbogbo ilẹ̀ Yorùbá tó yí wa ká pátápátá, ibikíbi, gbogbo ibi tí ilẹ̀ Yorùbá dé, àtoko àtabúlé, ẹ má sun àsùnpìyè, ẹ fúnra o. Pánsá ò fúnra, pánsá já síná. Àjà ò fúnra, àjà jí o. Bí onílé ò bá fúnra, olè ló máa kó o lọ. Gbogbo ilẹ̀ Yorùbá pátá níbi tí a bá dé yìí, gbogbo wa ni ọ̀rọ̀ yìí jọ kàn. Kò ń ṣe pé kì í ṣe ọmọ Ọ̀yọ́ ni mí, kì í ṣe ọmọ Ìbàdàn ni mí, mi ìkúkú ń ṣe ọmọ Ọ̀ṣun, kì í ṣe ọmọ Oǹdó ni mí. Gbogbo ibi tí Ilẹ̀ Yorùbá dé dúró pátá ní kẹjẹ́ ká fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Àníṣe àsìkò tí à ń bára wa ń jà kọ́ leléyìí o. Àwọn tí wọ́n jẹ́ olóṣèlú lé wa lórí, àṣírí igbákejì alága ìjọba ìbílẹ̀ Ìleje Méje, ṣé ẹ rántí arábìnrin yẹn tó ní wọ́n jí òun gbé? Àṣírí rẹ̀ tú o. Ẹ ṣáà fẹ́ lo òṣèlú, ẹ fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Ṣé ẹ fẹ́ fi bàjẹ́ ni àbí ẹ fi ń bàjẹ́? Ẹ fi òṣèlú party, ẹ fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ ń jíra yín gbé látàrí òṣèlú. Òṣèlú bò bá ọpá bò bá òbú lẹ́sẹ̀ bí Grace Ògúnlẹ̀yẹ, obìnrin dẹ̀ ni ẹ́ o. Látàrí wípé ẹni tó ń lọ fún senator, kí wọ́n má bàa dìbò fún, ẹ wá ṣe arrange. Wọ́n ní Ìlọrin ló sá pamọ́ sí nínú hòtẹ́ẹ̀ kan. Ìyẹn ni Grace Ògúnlẹ̀yẹ tí ìròyìn jáde ní ọ̀sẹ̀ tó kọjá ní ọjọ́ Ọjọ́rú tó ní wọ́n jí òun gbé, ọjọ́ kejì tó ní wọ́n ti fi òun sílẹ̀, tí ìròyìn dẹ̀ gbé, àṣírí rẹ̀ padà tú o. Wọ́n ní òun ló arrange fún àwọn tó jí gbé kí wọ́n bá a lè fi bà orúkọ ẹnìkan jẹ́ ní ìpínlẹ̀ Èkìtì. A máa fi ohùn sí ẹ gbọ́ arábìnrin tó tú àṣírí yẹn wípé ṣé àwọn tí ẹni kí wọ́n dìbò fún leléyìí? Ẹ ń lo òṣèlú, ẹ dẹ̀ fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ ń lo òṣèlú látàrí owó, ipò tí ẹ fẹ́ dé tàbí nǹkan tí ẹ fẹ́ jẹ́ àbí nǹkan tí ẹ fẹ́ jẹ. Ẹ dẹ̀ fi ń ba nǹkan tí ẹ fẹ́ jẹ, ẹ fi ń bà jẹ́, ẹ fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́, ẹ fi ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ jẹ́. So ẹ arrange kí wọ́n jí yín gbé torí ó wà suspicious, ó mú ìfura lọ́wọ́. Mo sọ lórí ètò níbi níjọ́ ta ṣètò yẹn wípé ah, ṣé bẹ́ẹ̀ ni ìjínigbé ti wá di pé ọba ti jíyàn gbé láàárọ̀, wọ́n á fi ń lẹ̀ nírọ̀lẹ́? Ó ṣe jẹ́ wípé igbákejì alága ìjọba ìbílẹ̀ wọ́n jí gbé ní alẹ́ àná, wọ́n dẹ̀ ti fi ń lẹ̀ lọ́jọ́ kejì. Ṣé bẹ́ẹ̀ ló máa ń yá ni? Ó dáa o, ọgbọ́n tí ẹ lò yìí o, tí wọ́n fi fi alága ìjọba ìbílẹ̀ Ìleje Méje Grace Ògúnlẹ̀yẹ tó fi fi sílẹ̀, ẹ bá wa lo gbogbo ọgbọ́n yìí náà kí wọ́n fi fi àwọn ọmọ lọ́mọ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀dájú abiyamọ ni gbogbo yín. Ẹ kì í ṣe èèyàn, kò sí ẹran èèyàn kan lára yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀jẹ̀ ìlú tẹ̀ níyìn, ẹ̀ kì í ṣe olóṣèlú, ẹ kì í ṣe èèyàn o. Ẹ wá ń fake kidnapping láàrin ara yín kẹ́ bá lè fi máa ba party kan jẹ́. Ìgbòho ìṣàsọ náà a gbọ́ lẹ́nu wọn. Wọ́n ní ẹ pọ̀ kiri nínú ìlú tẹ́ ẹ̀ ń lo party, tẹ́ ẹ fi ń da inú ìlú rú, ẹ fi ń da omi àlàáfíà inú ìlú rú, ẹ fi ń jí àwọn èèyàn gbé nítorí party yín, nítorí òṣèlú. Ṣé ipò tí ilẹ̀ Yorùbá wà yìí, bẹ́ẹ̀ ṣe ní ẹ jẹ́ adarí yẹn, ó dẹ̀ dùn mọ́ yín nínú, inú yín dẹ̀ ń dùn. Wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ti sọ orí èèyàn di orí eku gan, orí ẹ̀ wọ́n lọ́jà ju orí èèyàn báyìí. Olùkọ́ tí wọ́n gé lórí àtorí àti ara tó kù, ẹbí ń béèrè fún o, wọn ò tí ì rí. So ẹ̀yin tẹ́ ẹ ti wá pera yín ní alága ìjọba ìbílẹ̀ àti alága àti igbákejì ẹ̀, àwọn ni wọ́n ní wọ́n ṣe arrange o, wọ́n jíra wọn gbé láti fi ba ẹgbẹ́ òṣèlú kan jẹ́ lẹ́kìtì, torí oṣù tó ń bọ̀ ní ìbò wọn lẹ́kìtì, ìbò gómìnà Èkìtì, wọ́n ní June, ní oṣù kẹfà. Ẹ wo ayé wọn lóde. Àṣírí yín á máa tú ní, àṣírí yín ò ní bò. Ẹ̀yin ẹni bí tí ń pọmọ́ re bàlùwẹ̀ yìí. Wọ́n dáná sun ààfin emir o ní ìjọba ìbílẹ̀ Bàrùtẹ́. Wọ́n pe agbègbè yẹn ní Yàṣíkírá. Ara wọn náà ló jẹ́ bẹ́ẹ̀ jọ. Orúkọ wo nìyẹn o? Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Kwara, ṣé àwọn ọmọ Yorùbá ló wà ń bẹ àbí àwọn Fúlàní? Yàṣíkárá, wọ́n ní Yàṣíkárá ni o ní ìjọba ìbílẹ̀ Bàrùtẹ́. Emir tó wà ń bẹ́ẹ̀, wọ́n dáná sun gbogbo ẹ̀ pátápátá ni. Àáfi fọ́nrán yẹn wà níbi tá a fi hàn yín. Wọ́n ti kó olórí lọ.
Wọ́n ti kó àwọn tí wọ́n bá nínú ààfin, gbogbo ìyàwó emir pátá, bóyá méjì, bóyá mẹ́ta, wọn ò fẹ́ ìyàwó kan o, bóyá mẹ́rin ni wọ́n ṣà ní àwọn ìyàwó, wọ́n kó wọn lọ. Ṣe bí ara àwọn nǹkan tá à ń sọ fún àwọn ọba wa leléyìí wípé àwọn eléyìí, ẹ má tí ì wò wípé wọn ti dé ààfin yín o. Tẹ́ ẹ bá dìde, kẹ́ ẹ gbé ìgbésẹ̀, kẹ́ ẹ jẹ́ kí ètò ààbò tó nípọn gidi kó wà nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ tí wọ́n kó, ó ti ń lọ bí ọjọ́ 10 báyìí o. Ẹ̀yin ọba, ẹ̀ ń sùn pẹ̀lú ìyàwó yín, ẹ̀ ń sùn tàwọn ọmọ yín o. Ẹ̀yin gómìnà, ẹ̀ ń sùn tàwọn ọmọ o. Ẹ̀ ń gbúròó àwọn ọmọ yín l'Amẹ́ríkà, ní London, ní Canada o. Àwọn ọmọ lọ́mọ, àwọn ọmọ tí wọn ò ṣẹ̀, ẹ jọ̀ọ́, kí lẹ́ ń ṣe lé lórí wọn tí fi wọ́n sílẹ̀ o? Òjò rọ̀ o, ẹ má gbàgbé, nínú òrùn, nínú òjò, kí ni wọ́n ń jẹ? Àti ìmọ̀ o, bóyá nínú àwọn ọmọ wọ̀nyẹn báyìí, bóyá nǹkan ti ṣe wọn, àti ìmọ̀ náà o, àti ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn o. Ọmọ ọlọ́mọ, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, òjò rọ̀ o, á rọ̀ lé wọn lórí, oòrùn rọ̀ o, á rọ̀ lé wọn lórí. Gbogbo ìṣẹ̀dá àwọn èèyàn tí wọ́n ń ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ láìṣẹ̀ á ké lórí yín o, á ké lórí àwọn àrọ́mọdọ́mọ yín. Ìṣẹ̀dá àwọn èèyàn tí wọ́n ń gé lórí láìṣẹ̀, gbogbo ẹ̀jẹ̀ tí ò ṣẹ̀ tí wọ́n ń pa nínú ìlú yẹn, ẹ̀yin tẹ́ ẹ wà ní ipò agbára láti ṣe ìrànlọ́wọ́, láti dá ètò ààbò sílẹ̀, láti pèsè ètò ààbò sórí ará ìlú, ẹ̀yin lẹ́ni ẹ fẹ́ ṣe o, ẹ̀yin ló kàn. Ẹ̀yin lẹ gbégbá ìbò tí igbá ìbò àti gómìnà àti rep. Ẹni ẹ ṣe, ẹ túlù ṣe, ẹ ṣomi, ẹ ṣe ọ̀nà, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ilé ìwòsàn ọ̀fẹ́, omi ẹ̀rọ, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń kà lọ nìyẹn o. Bẹ́ẹ̀ yẹ ìbákà ẹ débẹ̀ tọ́ báyìí, ẹ ṣe nǹkan kan o. Ṣé wá rí àwọn èèyàn tí wọ́n ń sùn nínú àgbàrá ẹ̀jẹ̀sẹ̀ lójoojúmọ́ nínú ìlú yẹn, ìṣẹ̀dá wọn máa jà o. Kì í ṣe gbogbo orí lèèyàn máa ń ṣẹ̀ o, kì í ṣe gbogbo ẹ̀jẹ̀ lèèyàn kàn máa ń ta sílẹ̀ o. Ṣé rí gbogbo àwọn ẹ̀jẹ̀ wọ̀nyí tẹ́ ń ta sílẹ̀ láì ṣẹ̀ṣẹ̀, àwọn ọmọ kéékèèké, ṣẹ̀dá wọn á dá fún yín, ìṣẹ̀dá wọn á jà gan ni. Ẹ̀jẹ̀ wọn ó máa bẹ̀rẹ̀ sí ń ké lórí yín sẹ́ẹ̀ àti lórí àwọn àrọ́mọdọ́mọ yín. Gbogbo yín pátá tẹ́ ń lọ́wọ́ sí ìgbésùnmọ̀mí nínú ìlú yẹn lọ́nà kan tàbí òmíràn, bóyá ẹ̀ ń support wọn ní o nípa owó, bóyá financially ní o, bóyá ẹ̀yin lẹ̀ ń fún wọn lọ́wọ́ o, ẹ̀yin lẹ̀ ń fi ọ̀nà hàn wọ́n o, ẹ̀yin lẹ̀ ń tọ́ka sí àwọn ibi tí wọ́n ti lọ jí àwọn èèyàn gbé, tàbí informant ni yín tẹ́ ẹ ṣáà ti lọ́wọ́ sí, tàbí ẹ̀yin lẹ̀ ń kó oúnjẹ ń lọ fún wọn, ẹ̀yin lẹ̀ ń káṣọ lọ fún wọn, ẹ̀yin lẹ̀ ń pèsè jíjẹ mímu fún wọn lọ́nà kan àti òmíràn sẹ́ẹ̀, tẹ́ ẹ pàdé àpò pọ̀ mọ́ àwọn ajínigbé nínú ìlú yẹn tí wọ́n ń tẹ̀ ẹ̀jẹ̀ mẹ̀kúnnù sílẹ̀ sẹ́ẹ̀. Ẹ ní ní ìsinmi, ọkàn yín ò ní balẹ̀, ọkàn gbogbo yín ò ní balẹ̀. Tẹ́ ẹ bá ti ń ṣe, tẹ́ ẹ mú jẹ, ilẹ̀ máa mọ́ bá yín lọ́jọ́ kan. Ẹ̀yin ènìyàn wa, àwọn ọmọ ọlọ́mọ wọn wà ń bẹ̀ o, ọjọ́ 10 ni wọ́n wà ń bẹ̀ o, àti ìgbọ́ nǹkan kan o, kò sí kankan ta ìgbọ́lé lórí o. Ṣèyí Mákindé ò sọ̀rọ̀ o, president ò sọ̀rọ̀ o, rep ò sọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́, senator tó gbogbo àwọn senator nípínlẹ̀ Ọ̀yọ́, ọmọ bàbá ọba Lámìdí Aláàfin tó gbéṣẹ̀, ọmọ wọn Akeem Prince, senator ni o. Ṣebí ẹ̀yin lẹ̀ ń ṣojú wọn nípínlẹ̀ Ọ̀yọ́? Ẹ jọ̀ọ́, kò yọ ẹ̀yin náà sílẹ̀ o. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí? Ìgbésẹ̀ wo lẹ̀yin náà rí gbé sí? Àbí ẹ kọ̀ wá ń bẹ̀, ẹ ṣáà wá ń bẹ̀ ṣáá ni? Gbogbo ẹ̀yin senator wọ̀nyí pátá, kò yọ ẹnìkan sílẹ̀ nínú yín lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ nínú ìlú yìí. Ìdájọ́ á dé bá gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan tẹ́ ẹ wà ní ipò agbára láti tú ìlú ṣe, ṣùgbọ́n tó yẹ pé àpò ara yín lẹ̀ ń jà fún, àpò ara yín lẹ̀ ń kówó sí, gbogbo nǹkan àlùmọ́nì tó yẹ kó ṣe àǹfààní fún àwọn ọmọ tí wọ́n kó tira yẹn, tí ìyà jẹ wọ́n, wọn ò ní ìtọ́jú tó péye gan nígbà tí wọ́n wà lákàkà òbí wọn.
Àwọn òbí wọn ni wọ́n ń sá kiri. Ọmọ á jẹ ni, ọmọ á lọ léèwé ni, wọ́n á ra pencil ni, wọ́n á ra biro ni. Kò sí ìrànlọ́wọ́ tẹ́lẹ̀ ọkọ yín ṣe o. Irú àwọn ọmọ wọ̀nyẹn, wọ́n ti wá kó wọn. Ẹ ti ń jòkó náà, ọkàn yín balẹ̀. Ìbò lẹ́ ń bá ń kiri o, primary election lẹ́ ń bá ń kiri o. Kò sẹ́nìkan nínú yín tó sọ̀rọ̀. Tó bá jẹ́ wípé àwọn ọmọ yín, ṣé bí ẹ ṣe máa dákẹ́ nìyẹn? Òun nìyẹn, ààfin emir ni wọ́n dáná sun yẹn o. Àní àwọn eléyìí, wọn ò wá ṣeré. Ẹ̀yin lẹ̀ ń mú lélẹ́rẹ́, ẹ̀yin lẹ fi ẹ̀mí ará ìlú ń play political. Àtọ́ba àtìjòyè, ìbá jẹ́ ọba, ìbá jẹ́ ìjòyè, ìbá jẹ́ àgbààgbà, mi ò tí mọ ipò tẹ́nìyẹn wà, tẹ́ ẹ ní ọwọ́ sí ìgbésùnmọ̀mí nínú ìlú yẹn sẹ́, gbogbo yín pátá, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sẹ́ á ké lórí yín, á ké lórí àwọn àrọ́mọdọ́mọ yín. Ṣé ní ẹ̀yà ìka ènìyàn ni? Ṣé ní ìkà ń gbénu yín ni? Ṣé ní ẹ̀yin ni ẹni ibi tí ń pọmọ́ rẹ̀ balùwẹ̀ ni? Ẹ jẹ́ kí a fi ohùn sí kẹ́ ẹ gbọ́ bí àṣírí igbákejì ẹni tó fi jẹ igbákejì alága ìjọba ìbílẹ̀ obìnrin wọn ló lọ pamọ́ sí hòtẹ́ẹ̀lì ní Ìlọrin. So Ìlọrin ló ti rí lọ, Ìlọrin ló ti lọ gba hòtẹ́ẹ̀lì. Ṣé ẹ ti rí wọ́n ṣe kó àbọ̀dé ń wọ̀lú nìyẹn o? Bóyá ó lọ fún arẹ́njí bí wọ́n ti ṣe lọ kó àwọn àjèjì. Ṣe rí fídíò yẹn, àá bá yín túmọ̀ ẹ̀ dáadáa. Igbákejì alága, kí ló lọ ṣe ní Ìlọrin? Kí ló lọ ṣe ní hòtẹ́ẹ̀lì Ìlọrin? So ẹ̀yin lẹ̀ ń lọ ń bá wọn lẹ́nu bodè North sílẹ̀ Yorùbá, tẹ́ ń kó wọ Èkìtì, ẹ̀ ń kó wọn wọ Oǹdó. Àṣírí gbogbo yìí máa tú. Ilẹ̀ máa mọ́ bá yín lọ́jọ́ kan, ilẹ̀ á mọ́ bá gbogbo yín pátá. Ṣé ẹ ti rí wọn? Àwọn ni wọ́n bọ́ síwájú o. Tí wọ́n bá wé gèlè báyìí, tí wọ́n dì kàkà, tí wọ́n dì kúkú, ẹ̀ ní èèyàn ti tán, láì mọ̀ wípé ẹni bí ni wọ́n, abiagba ni wọ́n, wọn kì í ṣe abiyamọ. Obìnrin tó ń fake kidnapping. Àní ara fún mi níbi tí mo ti ń ṣètò níbí níjọ́ tí ìròyìn yẹn jáde. Àní mo ìrí ètò yìí bí ni mo wà, wọ́n ní wọ́n jí alága ìjọba igbákejì gbé mọ́ àwà. Máa confirm ẹ̀ kí tó lè wá ṣètò, kí ilẹ̀ máa mọ́ kí wá ṣètò ẹ̀. Wọ́n ní wọ́n títí ó ti regain freedom. Ṣé bẹ́ẹ̀ ló máa ń yá ni? Ó ti yá regain freedom ni, láì mọ̀ wípé ṣe ni wọ́n ní ó fake ẹ̀ láti fi ba ẹni tó ń lọ fún senator, wọ́n fẹ́ fi ṣàkóbá fún yẹn. Ìyá, èpè, èpè ló máa mọ́ gbogbo yín pátápátá. Èpè abiyamọ amọ̀ yín, amọ̀ yín tọ́ ọmọ yín gan òtẹ̀ á níyọ ọmọ yín kúrò ńbẹ̀ báyìí, torí àwọn owó tó yẹ kẹ́ fi tú ìlú ṣe, àwọn ọmọ yín lẹ fi ń tọ́jú, àwọn ọmọ yín lẹ fi ń kó lọ sókè òkun, tẹ́ ẹ fi ń ralé fún wọn bẹ̀, tẹ́ ẹ fi ń ṣe gbogbo ẹ̀ fún wọn bẹ̀. Èpè ló máa pa gbogbo yín báyìí níbi tá a bá dé. Èpè gidi, èpè, èpè, ẹ ti rí èpè, ó máa jà yín gan ni níbi tá a bá dé, torí ara ń kan everybody báyìí. Ìlú ò fararọ. Ẹ bá wa gbọ́, máa play ẹ̀ fún yín kẹ́ gbọ́ kọ́tà arábìnrin sọ. Ọmọ Èkìtì ni wọ́n, ẹ̀ tẹ́ bá gbọ́ èdè Èkìtì náà ń sọ o.
Ẹ jíire o. Yasa Yorùbá ti ṣe àwọn sí àpèkìtì rẹ̀. Èkìtì ní kí bá ti gbọ́ kí wọ́n balẹ̀ tí kò sí nǹkan ṣẹlẹ̀ lẹ́kìtì. Nípa ọ̀rọ̀ Grace Ọlálẹ́yẹ, vice chairman local government Lẹ́jẹ̀mẹ́dẹ́, ọ̀gbìn kidnap ẹ̀ sọ ní kidnap rẹ̀, òun fúnra rẹ̀ lé arrange pẹ̀lú olórí gbogbo kan bí ọ̀tẹ̀rẹ̀. Ó jíra rẹ̀ gbé, fúnra rẹ̀ lè jíra rẹ̀ gbé. Torí owó ọgbà lọ́wọ́ Ẹnikẹ́ alátẹ̀ṣẹ́ Ẹnikẹ́ Fáṣùyì àbí kí Ẹnikẹ́ Fábùyì. Ó mà mí sọ ẹ̀pọ̀ ní ìdí ọdún tó náà fẹ́ kọ́ ìdí náà fẹ́ kọ́ tẹ̀sí ọmọ ẹ̀fọ́ sọ fún rẹ̀. Ó ní ìgbà wọn kò lọ rẹ̀. Ìyàwó nígbà kí ó di vice chairman odidi local government pápátá ló bá arrange bí ọ̀kìnà ìyàwó la fẹ́ gbàgbọ́. APC ti APC lẹ́yìn ní ṣé APC kì í fẹ́ dìbò kò ní ní níkẹ́ ẹ̀, ṣé APC kì í fẹ́ dìbò kò ní ní bí Grace Kúnlẹ̀ yán ní pọ̀ nínú rẹ̀ ó ní kò ní lápọ̀ ó ní ọ̀dọ́ àkúsí. Ṣé realize pé ìyára kan kọ́ ní ẹ̀dá oníyọ̀ ni, ṣùgbọ́n pé.
Local government léje méje náà yà síbẹ̀ up till today bí mo ti ṣe ń sọ̀rọ̀ náà sì gbọ́n rán ní sílẹ̀. More than 3 weeks náà ní ti nínú captives kẹ́ẹ̀pẹ́ àyàn kidnappers àti kò nínú rẹ̀ àti mọ̀ Èkìtì State government sì mọ̀ bó ṣe àgbẹ̀rán ni. Grace Ògúnlẹ́yẹ ti bọ́ sóde ní ọgbẹ́ ọ̀nà náà náà gbé ẹni bọ́ nínú rẹ̀. Ó fi mo ṣe wí sí pé kí ìdìbò AC ní ADC nínú ó fi mo ṣe wí sí kí ìdìbò ADC nínú pé mo dédé sọ̀rọ̀ ní àlọ́ lè ti bá yé APC jẹ́. Nígbà kan ní vice chairman bá bọ́ sóde, owó kan wọ́n gbé lọ. At the end of the day kan gbé lọ bá pé torí òun náà ní Ìlọrin, ibi kan ní Ìlọrin, ọ̀tẹ́ kan ní Ìlọrin náà ti bá níbi kan tí mo ti kì í gé bí ọmọ ọlọ́mọ tí ọkùnrin kan bá ti dọ́kọ̀, ọkùnrin kan bá ti sọ àdọ́kọ̀ bẹ́ẹ̀ dọ́kọ̀ ẹ̀ sọ ó ti so èkó nínú ọ̀rọ̀ kan kan jọ tí wọ́n gbé ra rẹ̀ wọ́n bí babaláwo kì í níbẹ̀ àbá tẹ̀lé bẹ́ẹ̀ níbẹ̀ kì í pásítọ̀ ṣàìpé wọ́n ní kí wọ́n lọ láìpẹ́ babaláwo kì í níbẹ̀. Ó lè ní APC, they have nothing to offer us in Ekiti State. This is why I've been telling you since I've been telling you.
Ẹ̀yin ará Èkìtì, ṣe ń gbọ́?
Vote for ADC, vote for Bejide. Eh? Vote for Ambassador Bejide. Is the right person to do this thing. He will take you to the promised land. He will take Ekiti people to the promised land. Ó lè mo ṣe kí vote fún Ambassador Dáre Bejide láti ẹjọ́ ẹ́. Nígbà kan títí ṣé màmá kan tó ìkúrọ́ bẹ́ẹ̀ torí ó ká gbà lọ gọ́ọ̀mẹ̀ntì ẹ́. Ó lè náà ẹ̀yà ó lè ní APC ọkùnrin kan ọkùnrin gidi kan ẹ̀rọ ìsùn kankan fẹ́ ń fara. Ṣé mo pẹ́ state local government kan ti kó èrò ní about 3 weeks ago, ibẹ̀ náà ni mo máa ti jáde. Who knows, bóyá ọ̀kan ní àrètí pẹ̀lú kidnappers ìgbẹ́ náà kọ́ ọ̀rọ̀ ni torí ọjọ́ gàtẹ́ kẹjọ gàtẹ́ ọ̀nà èèyàn tó jí òun gbé. Ẹ sọ nípa ó lè bá kidnappers àṣìṣe òkú ìjọba Èkìtì kan mú dáadáa kí APC bá yóò mú torí ọ̀rá náà ni kán mú dáadáa, kán tọ́ṣọ̀ wèrè dáadáa, bóyá lè jẹ́ ọ́. Ẹ mú dáadáa, ẹ tọ́ṣọ̀ ẹ̀. Wọ́n lè yọ ṣe máa bọ́ síta tó ní pé tá sọ fáwọn ọmọ sọ pé wọ́n ti kidnap torí owó tó fẹ́ gbà. A whole vice chairman of the local government. Irú owó wo lè wà? Ó tójú tí àwọn tójú tí alẹ́ Èkìtì. Grace Ògúnlẹ́yìn ọ̀ní bọ́ nínú rẹ̀ ó lè lọ ẹ̀yà. Wọ́n dẹ̀ wọ́n yọ̀kú ní ìbọn wọ́n yọ̀kú kan ó. Ọlọ́pọ̀ ṣé bẹ́ẹ̀ ni gbogbo ọdẹ pọ̀ vice chairman.
Ẹ lè mú di ìgò kan ó.
Ah. Àti ọgbẹ́ ọdẹ tó sọ̀rí. Ọjọ́ bá ti fi sí ara rẹ̀ lè mọ̀ ṣe. Sórí ọ̀ ti jí ọgbẹ́. Wọ́n ti jí ọgbẹ́ ṣùgbọ́n ti àjí ọgbẹ́. Ọdún sì parí. Èyí ló bá kọ̀ kó bá kọ́ lọ́ọ́ kéde ní. Torí bẹ́ẹ̀ kọ́ gbogbo lónìí bẹ́ẹ̀ kọ́ kó wá ìpèsè ọdún kan tí ẹ fẹ́ ìpèsè láti jọ́ kọ̀ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ kọ́ ìpèsè. Yóò kọ́kọ́ tí kọ́kọ́ bọ́ gbé sóde pé èèyàn ọlọ́pàá ṣàánú alẹ́ Èkìtì o. Wípé Èkìtì wàhálà abẹ́ lẹ́tà náà rẹ̀ àwọn sí wípé àti wípé ọmọ garọ́mọ̀ ní àìmọ̀sán ní jígbẹ́ òfúra rẹ̀ ní kò jíra rẹ̀ gbé. Ẹ̀fọ́ wọ̀ yà tó jíra ẹ̀yàn nìyẹn gbé ó wà á jíra rẹ̀ gbé wà á kọ́ ní kàrí bọ́ pé ṣe ráì kúrọ́ pọ̀ mo ti tó gbé ọtí àjẹ́ ọgbẹ́ ògírẹ́sì Ògúnlẹ́yẹ wọ́n ní bọ́nírà yóò gbogbo information rẹ̀ pátápátá náà ti download kò ní lálẹ́ àná. Gbogbo information rẹ̀ pátápátá náà ti download kò ní wọ́n kàn ti kọ́kọ́ fi ṣe preamble ni pé náà lóòótọ́ ògbé ẹ̀sọ́ ní jí ọgbẹ́ o náà jí Grace Ògúnlẹ́yẹ gbé o, òun fúnra rẹ̀ ní jíra rẹ̀ gbé ṣùgbọ́n àti àjí gbé lórí àdúrà kò gbà fúnra rẹ̀ lọ́dún 2026 nínú láti àjí gbé. Ètò mọ̀rẹ́ níjà arógún gbọ́mọgbọ́mọ ẹgbẹ́ àgbàgbàgbà ní Èkìtì. Yóò yí governor sí ti disappoint rẹ̀, especially Èkìtì State governor, ó ti disappoint rẹ̀. Àárọ̀ kan pé láti 3 weeks ago or more than 3 weeks ẹ̀sùn kò ṣe sí ọmọ mú 10 million bí ọmọ gbé ọgbà bẹ̀sì eré ó ṣì campaign. Ẹ́ báwo orí ó campaign orí ó pa àwọn ènìyàn sílẹ̀ káìpẹ́ ọmọ rẹ̀ náà gbé for the past 3 weeks. Àwọn kò jèrè political party rẹ̀ àti rally round rẹ̀, politicians bí ẹgbẹ́ rẹ̀ àti rally round rẹ̀ àti bọ́ gbé òkú ṣùgbọ́n ọmọ ọlọ́mọ la ẹ̀rọ lùṣẹ́ dé tó ọlọ́run rẹ̀ àgbàrá ní sílẹ̀ o. I'm not happy at all what is going on in Ekiti. I'm not happy about it. Ẹ̀rọ àkàwé ṣe pé gbogbo Nàìjíríà ní security kí Nàìjíríà bá kó rojú ṣọ́ yẹ kéèkì sí kó rojú ẹ́ orúkọ ara yàtọ̀ sí rárá náà. Ọlọ́lẹ́dùn rẹ̀ àfúwà ní gómìnà gidi. Bẹ́ẹ̀ni tẹ́tẹ̀lé yóò ṣe ẹ̀sán.
Ṣé bá wa gbọ́? Ṣé ẹ bá wa gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àwọn tí wọ́n jí gbé, the same local government yẹn ni o.
Ọ̀rọ̀ tí woman yìí sọ, kí wọ́n di igbákejì alága ìjọba Èkìtì yẹn mú dáadáa. Àwọn tí wọ́n lọ pa nílé ìjọsìn yẹn, pásítọ̀ tí wọ́n pa, tí wọ́n kó àwọn ọmọ ìjọ lọ, òun ni wọ́n sọ yẹn o. Wọ́n náà ní kán wọ́n náà fi 10 million bẹ àwọn agbésùmọ̀mí, wọ́n ní wọn ò gbà. Ìjọba Èkìtì bá yarí, wọn ò bá dá sí mọ́. Ṣé tó bá jẹ́ ọmọ báò Oyèbánjí, ṣé tó bá jẹ́ ọmọ ẹ̀ ló wà ń bẹ́ẹ̀, ṣé kò ní gbà wọ́n sílẹ̀? Ṣé kò ní gbà wọ́n sílẹ̀? Wọ́n bá ní kí wọ́n mú 3 trillion wá, wọ́n á ti kó sílẹ̀. Ṣùgbọ́n ọmọ ọlọ́mọ, àwọn ìyá oníyàá tí wọ́n jí gbé ní ilé ìjọsìn, the same ìleje méje yẹn now, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò ti máa jọra wọn báyìí? Oṣù tó kọjá yẹn náà ni wọ́n lọ kọlu Èkìtì, dọ́kọ̀ àwọn ará ìjọ lọ. So igbákejì alága wa fake, ó fake ẹ̀ pé wọ́n gbé òun náà. Wọ́n ní bíà ló ń ṣẹ́ sẹ́nu. Ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rín ládùúró bí inú ìlú ṣe ń gbóná yìí. Ẹ ti rí, ṣe ti rí wọn, ṣe ti rí kánkọ́ọ̀sì wọn, ṣe rí the set of people tẹ́ ẹ ní kí wọ́n máa tẹ̀lé? Ṣé mo fẹ́ mú ọ̀rọ̀ kan jáde nínú ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá tí wọ́n sọ. Wọ́n ní àwọn kan wà tó jẹ́ olóṣèlú tó yẹ pé àwọn gan ti pẹ̀lú tí wọ́n jọ ń jí ará ìlú gbé. Ẹ bá wa gbọ́ lẹ́nu wọn, àbẹ́ ẹ bá wa gbọ́? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá gbọ́, ẹ jẹ́ ká rí comment yín, kó má dàbí pé bóyá Àṣàkẹ́ o, bóyá kí n lè lọ yọ òwú elépo tó wà létí mi, kí n yọ kúrò, kí n lè tètè yá gbọ́ràn dáadáa. Ṣé ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ tí mo sọ àbí kí n tún sọ? Ẹ má bínú, ẹ̀yin ènìyàn wa. Ọ̀rọ̀ tí ìyá tó ń sọ̀rọ̀ lẹ́kìtì yìí pẹ̀lú ọ̀rọ̀ tí Ìgbòho Òòṣà sọ, tá a bá pò pọ̀, ṣé kò jọra wọn? Ṣé mo wípé àwọn sọ títí wọn lẹ́kìtì ní o, pẹ̀lú eléyìí tí Ìgbòho Òòṣà sọ, mo ní ṣé kò jọra? Tẹ́ ẹ bá gbọ́ gbólóhùn yẹn lẹ́nu Ìgbòho Òòṣà, ẹ jẹ́ ká rí comment yín sẹ́ẹ̀ wípé àwọn kan wà, wọ́n tẹ̀ tí fi Ìkòròdú, wọ́n fi ṣe àpẹẹrẹ nínú fídíò wọn tí wọ́n jù síta lánàá. Wọ́n lo Ìkòròdú wípé ń gbọ́dọ̀ wọ́n náà kan ṣẹ̀ lọ kóra wọn dé ní Ìkòròdú báyìí. Wọ́n náà wọ́n gbọ́ páwọn kan ti kóra wọn dé ní Ìkòròdú, wọ́n ti wà ń bẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ burúkú tó yẹ pé party ló jẹ́ ń lò wọ́n. So the same thing yẹn ní igbákejì alága ìjọba ìbílẹ̀ lòun náà ṣe. Ìyẹn túmọ̀ sí pé a ò mọ who is who báyìí o, àti senator àti gómìnà àti rep. Ṣe ẹ̀yin lẹ tí ń dọ́gbọ́n sí ni tẹ́ ẹ ti ń kó ará ìlú, ẹ ti ń fi ará ìlú ń tafàlà, fi ń play political? Ṣe ìjínigbé wá jẹ́ nǹkan téèyàn fi ń ṣe party ni? Ọjọ́ wo ni wọ́n ti Elédùmarè, àwọn èèyàn tẹ́ ẹ ní pé ẹ fẹ́ ṣèlú fún, ẹ dẹ̀ ń kó wọn sẹ́nu ìkookò in the name of party, wípé kí wọ́n lè sọ wípé party yẹn o, wọ́n fail o, wọn ò rí kankan ṣe o, àbí kí nìkan tẹ́ fẹ́ mú jáde ń bẹ́ o? Ayé yára, bàbá mi Yọ̀mí, mo mọ̀ pé máa wà pẹ̀lú mi 24/7. Bàbá mi Olúfẹ́mi, ọ̀jọ̀gbọ́n wa, bàbá mi, bàbá Ṣàkẹ́, ṣé wà ń bí? Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo wa pátápátá ni a kí o. Ìyá wa Motúnráyọ̀, a kí yín o. Bàbá mi Yọmí Jọlí, a kí ẹ̀yin náà. Bàbá wa Adérẹ̀mí Olúwàgbàyí, ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀ sórí ètò wa. Ìyá wa Florence, a kí yín. Ẹ ká kí àwọn èèyàn wa. Bàbá mi Network TV, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ bá wa pín ètò yìí kí àwọn èèyàn wa kọ́ ètè darapọ̀ mọ́ wa. Àṣírí gidi ló tún yìí o. Tó bá jẹ́ wípé ìlú tó dáa, wọ́n láwọn gbọ́ wípé wọ́n ní wọ́n fẹ́ impeach ẹ̀, ó yẹ kí wọ́n ti gbà dànù. Ó yẹ kí wọ́n ti impeach ẹ̀ tipẹ́tipẹ́ látìgbà tí ìròyìn ẹ̀ ti jáde. Ṣùgbọ́n nítorí pé party kan náà, wọ́n á dọwọ́ bo APC lòun náà. No, ẹ jẹ́ kí a jọ digest, ẹ jẹ́ ká jọ rò ó wípé ṣé ìwà lélẹ́yìí obìnrin? Àdúrà tí ìyá yìí gbà, á padà bá wọn tún gbà wípé lágbára Ọlọ́run ẹ ṣèbó ní wọ́n jí òun gbé ni, á ìpadà rí. So ṣé ẹ fi ará ìlú ń ṣeré ni? So àwọn ará ìlú tí wọ́n ń jí gbé yẹn, ẹ fi wọ́n àtì. Ọlọ́pàá kan ni wọ́n lọ mú brother kan lánàá o, tí wọ́n ní wọ́n fẹ́ get like like, wọ́n ń lo fake fake to get like like lórí TikTok. Àwọn náà fake kidnapping. Mo lo fídíò yẹn níbí, Ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ brọ́dà yẹn àti igbákejì alága ìjọba ìbílẹ̀? Wọ́n lọ gbé ẹnìyẹn, wọ́n wá kan o nínú TikTok account ẹ̀, wọ́n search fún wọn dẹ̀ mú. Ṣèbẹ́ ẹ ti rí, mẹ̀kúnnù ni òfin máa mú. Òfin tó mú brọ́dà yẹn, òun náà ló mú igbákejì alága ìjọba ìbílẹ̀ Èkìtì. Kí ló dé tí wọn ò lọ gbé? No, kí ló dé tí wọn ò tí ì lè lọ gbé igbákejì alága ìjọba ìbílẹ̀, kóun náà wá sọ tẹnu pé ṣé nǹkan tó o ṣe yẹn ṣó dáa? Òun fake kidnapping látàrí pé o fẹ́ gba owó. Ah, ṣé wọ́n fi owó ṣe yín ni? Kò sí nǹkan tẹ́ ẹ̀ lè ṣe nítorí owó, kò sí nǹkan tẹ́ ẹ̀ lè ṣe torí òṣèlú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe bà inú ìlú jẹ́. Kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ báyìí pé láti ìgbà tó ti wà ń bẹ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀, pé kí ló ṣe nínú ìlú? Kò sí, kò lè rí ọ̀kan tọ́ka sí wípé nǹkan báyìí lòun ṣe o, kò lè rí. Gbogbo owó tí ẹ kọ́ fi tún ìlú ṣe, makeup makeup ló fi ń rà, party ni wọ́n fi ń lọ, competition ni wọ́n fi ń ṣe ní party. Òun náà àti padà wá campaign báyìí. Ṣé ẹ ti rí wàhálà tó wà nílẹ̀ Yorùbá? Ṣé ẹ ti rí pé ogun àwa ara wa, ogun àwa ara wa ó ju ti Fúlàní nígbà míì? Àwa ara wa à ń gbógun tira wa. Wọ́n dẹ̀ náà wọ́n fẹ́ tó ìlú tó dẹ̀ yẹ pé tí wọ́n bá ní kí wọ́n túṣu dé ìsàlẹ̀ kòkò, àwọn náà lè máa bá ń bẹ̀. Àwọn lápò lè kó wájà, àwọn láti polóko kó wá mu. Ṣé ẹ rí pé igbó dídí ni wọ́n fún ará ìlú ṣọ́, igbó dídí ni wọ́n fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò ṣọ́, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ètò ààbò? Gbogbo àwa ọmọ Yorùbá, àsìkò tá a dé yìí, àsìkò tá a nílò láti na sùúrù sí ni, ká gbọ́ ra wa yé, ká ní ìfẹ́. Ẹ̀fún ni tàbí èdì, ẹ má jẹ́ kí ẹ̀fún kọ́kọ́ fún wa báyìí o, tàbí èdì kọ́kọ́ dì wá níbi tá a bá dé yìí o. Ilẹ̀ Yorùbá, wọ́n ti pọ̀ ń bẹ́ o. Fọ́nrán kan la rí tó jáde tí wọ́n sọ wípé security alert, wípé àwọn agbésùmọ̀mí wọ́n ní Àkúrẹ́, Ọ̀wọ̀, Oǹdó àti àwọn Àkókó, àwọn ìlú kọ̀ọ̀kan ní Àkókó, wípé àwọn ń bọ̀ ń bẹ̀. Security alert. Ṣé inú ìyẹn, gbogbo nǹkan tá à ń gbọ́ wọ̀nyẹn, ká pàtì, ká wá máa wá bára wa jà, ṣé ìyẹn ló bójú mu? Ṣé àsìkò tẹ́nìkan kàn ń tọ kámẹ́rà sójú lélẹ́yìí? Ee, bọ́ síbí, kọjá síbí, kí náà ló sọ, kí náà ló ṣe? Ìjọ́ la fẹ́ ṣe yẹn dà, ọmọ Yorùbá? No, ìjọ́ la fẹ́ ṣe yẹn dà? Wọ́n bẹ́ orí ènìyàn nílẹ̀ Yorùbá. Ìyẹn nìkan gan, tó bá lẹ́nìkan tàbó ní nǹkan tẹ́ ẹ gbọ́ gan, tẹ́ ẹ bá rò yẹn gan, ó yẹ kẹ́ ẹ wò wípé ah, àsìkò tá a wà yìí, ilẹ̀ Yorùbá is bleeding. Tó bá ní nǹkan bleeding, ó gidi ni o, ó ń tú báyìí ni. Àwọn ọmọ kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá o. Àbí mo bèrè lánàá wípé ẹ bá mi mú fọ́nrán yẹn wá, wípé ibo ni wọ́n ti kó àwọn ọmọ iléèwé tó ń ya wọ iléèwé tó ń kó wọn bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ìgbà òjò, òjò ti ń rọ̀ o. Wọ́n tẹ̀ mú rẹ́nìkan tó kọ lánàá pé òjò rọ̀ lọ́yọ̀ọ́. Àmọ́ bóyá igbó Ọ̀yọ́ ni wọ́n wà o, bóyá wọ́n dẹ̀ ti sún wọn síwájú wa, àwọn ṣùgbọ́n àmọ́ wípé òjò rọ̀ lọ́wọ́lọ́wọ́. Òjò yẹn á pa wọ́n o. Orí wọn láti bẹ̀rẹ̀, orí wọn ládálé lórí. Oòrùn á ti jáde lọ́sàn-án, oòrùn á ti pa wọ́n ọjọ́.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.